الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي فضل بني آدم بالعلم والعبادة، وفضل الأيام بعضها على بعض. قال تعالى: ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وعظيمنا وحبيبنا ومرشدنا وقائدنا إلى ما فيه سعادتنا محمد بن عبد الله عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده، صلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه وأنصاره وأزواجه الذين بذلوا نفوسهم وأموالهم في سبيل الله والتابعين لهم بإحسان إلى يوم الجزاء.
صلى الله عليه وسلم.
أما بعد، فيا إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A kí Ọlọ́run púpọ̀.
الحمد لله.
A yìn lérí oníranran oore tó ṣe fún wa. Bí a bá wo náà Al-Qur'an, Ọlọ́run jẹ́ kó yé wa látẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní walaqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum minat tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير
ممن خلقنا تفضيلا. Bàbá la dúpẹ́ fọ́lọ́run tá a sì láàyìn. Ẹlòmíràn wà wò pé ìtumọ̀ ọpẹ́ yóò yé wa, ó yẹ kó yé ọ ni. Bọ́lọ̀ ń bá ṣèwọ́ náà ní dábàá tí ń fà yà fà lérí ilẹ̀, kí ni a ṣe fọlọ́run? Bọ́lọ̀ ń bá kà wá kúnú àwọn ẹranko tó jẹ́ pé ẹnu ni wọ́n fi jẹun báyìí, àwọn ò fọwọ́ jẹun báwa ti ń fọwọ́ jẹ yìí. Ta ló lè mú? Kò sẹ́ni tó lè mú Ọlọ́run lérí ẹ̀.
الله.
Ọlọ́run wa ní àwọn ọmọ ànábì Ádámà.
ولقد كرمنا
Bani Adam. Àwọn ọmọ ànábì Ádámà, Ọlọ́run pọ́n wa lé, ó fún wa ń yì. Báwọn ẹranko ti lágbára tó ní, a sì mọ bá ti dọ́gbọ́n. Ọlọ́run fún wa lóye tá a fi pa wọ́n, tá a sọ wọ́n dọbẹ̀ nínú ìsasùn nísìn ní ìtó jẹ́ pé bọ́lọ̀ ń bá dẹ wọ́n sí wa, agbára wọ̀ ká wọn.
Ẹwẹ́sìn tá ń gùn, agbára ọ̀ka ẹ̀sìn ní ìwọ̀n ẹ̀sìn míì ó fẹ́ tó èèyàn mẹ́ta mẹ́rin tá a bá ní ká gbé sérí òṣùwọ̀n àbí jù bẹ́ẹ̀ lọ. Ká wá kó lérí ẹṣin, ká bọ́ sérí erin, ká bọ́ sérí rànkúnmí àtàwọn irinmidò àtàwọn ẹranko bẹ́ẹ̀ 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 lọ. Ní ìtọ́jẹ́ pé bí wọ́n bá gbé lòmíì sérí òṣùwọ̀n nú àwọn ẹranko yìí, wọn alẹ́ lòmíì wọ 20 kìló. Níbi tí èmi àti ẹ tá a ṣe jágínní báyìí, àfa tá à ń gùn wọn tá a wọ kìló, àfa ẹlòmíì ọ̀wọ́n kìló 10, ọ̀wọ́n 20 kìló.
ولقد كرمنا بني آدم، ولقد كرمنا
Ramuna bani Adam. Dákun olóko àfa, olóko ọ̀yá, wọ́n bá jẹ́ pé yìí náà ni wọ́n bá ronú kàtọ́ bá dúpẹ́ lérí ẹ̀, á ó tó yá Ọlọ́run ọ sì ṣe ọkà mi kúnnù jọ èèyàn, ọkà mi kúnnù jọ ẹranko, àwọn náà dúpẹ́ o.
Alhamdulillah.
Abátún wa mú yìí ń kú Ọlọ́run tó ṣe wá mùsùlùmí, ó ṣe wá mùmínì. Àfidédé àsìkò yìí bẹ Ọlọ́run, àsìfọlọ́ pẹ́ tá a dá yìí àfi bẹ́ẹ̀. Àdánwò tí bí débẹ̀ ẹrú tí fi pọ́n ò ṣẹ̀sìn mọ́ tí ó fi máa ṣẹ̀sìn, Ọlọ́run mọ́gbé bá mi mọ́gbé báwọ̀ náà.
Àmín.
Ọ̀làlà hawla wàlà quwwata illa billahi al-aliyyil azim. Ẹ rí i pé bá a bá wọnú alukur'an, Ọlọ́run jẹ́ ó yé wa pé díẹ̀ nínú oore tí mo ṣe fún yín lẹ mọ̀ pé oore ni o. Alukur'an ni wa in ta'uddu ni'matallahi la tuhsuha.
وإن تعدوا نعمة الله لا
Tuhsuha. Ọlọ́run bẹ́ẹ̀ lè fẹ́ kanu ẹ̀yin adípẹ̀lẹ́ nínú oore tẹ̀mí Ọlọ́run ṣe fún yín ọ̀pọ̀. Àwọn kan bẹ kò sí fojú rí nínú oore. Atẹ́gùn là ń mí yìí, là ń mí sínú, là ń mí síta yìí, àgbánú oore ni. Àlàáfíà tẹ́ ń pẹ̀lú rẹ̀ ń gbé káàkiri, àgbánú oore ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àwa lè má yí rẹ̀ àfẹni ọba ṣàfẹ́kù rẹ̀. Ìwọ́n jẹ́ wọ́n ti ọmọ bìkan kún wọ́n ti gbogbo lẹ̀kùn kún wọ́n ti lé wíńdò kún wọ́n ti gbogbo ẹ̀. Kún wọ́n wá ní ọsọ gbọ̀nsẹ́jú ń bẹ̀ ìsìn lórí ọmọ mi pétupétu yìí, ẹ̀mí ọ̀fẹ́ bọ́ lára rẹ̀. Ẹni tó bá wà láàfíà bẹ́ẹ̀ bá nírú ẹni bẹ́ẹ̀ kó dúpẹ́, aníkíní kó wọn dúpẹ́ fún. Ọdún ní ń bọ̀ yìí, òun èrówó ẹran, òun èrówó tó ń èrà sọ fáwọn ọmọ, gbèsè tó ń bẹ lọ́rùn, oṣù tó parí òun ọ̀sán owó lé, èwo lòun rò ń bẹ̀ tó ń rò ọ̀rọ̀ pé wá dànù ọ̀rọ̀ wọn àyí tá à ń wí yìí náà dákun dúpẹ́ nítorí Ọlọ́run.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ibi táwọn ń lọ lónìí, a kí Ọlọ́run lérí oore tó ṣe fún wa yìí.
Alhamdulillah.
Àlékún kí àlékún gẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ bá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tó jẹ́ pé gbogbo ọ̀nà tá a lè gbà ṣe ríre, ànábì ò fi kan lẹ̀ láì ṣàlàyé fún wa ń bẹ̀. Olójú kòkòrò ni nípa tí ó ṣe wá láǹfààní tá a sì fi bọ́nú ìyá Ọlọ́run. Ìyá ni bàbá lọ́nà laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم
Bil mu'minina ra'ufur rahim. Ọlọ́run ròyìn ànábì nínú súra yìí púpọ̀ nínú àyà yìí. Ọlọ́run ní ha ẹ̀ mọ ìyá ànábì ni. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ó yẹ ká sàṣàlátù fún, ẹni tó yẹ ká máa yòǹbó ẹ̀ ń gbogbo ìgbà ni, ká má gbàgbé ẹ̀ ń gbà kan, torí pé azizun alayhi ma anittum, gbogbo tí ọba kódà mú bá wa, àfà ànábì máa fàyà sọ ọ́ báyìí ni.
عزيز عليه ما عنتم.
Gbogbo tó lè dà á láàmú, tí ó kó, tí ó di wa lọ́nà, tí ó máa jẹ́ bí ẹ̀gún lójú ọ̀nà, ànábì fara gbà ni pé á jẹ́ nǹkó kúrò lójú ọ̀nà fáwọn àlùmọ̀ mi.
حريص عليكم
Bil mu'minina
رؤوف رحيم.
Àtúmọ̀ wa sọ ṣé àwọn nǹkan tó lè jẹ́gun lójú ọ̀nà tó lè kó palára bá wa ní kó kú òyì. Gbogbo tí ọba wa jẹ́ àṣeríire níwájú Ọlọ́run tó jẹ́ bí àwọn àṣírí Ọlọ́run, ọwọ́ ó túnà àṣírí gbogbo yìí fún wa. Àní bẹ́ẹ̀ bá gba bí ẹ̀rọ Ọlọ́run wọ̀, bẹ́ẹ̀ bá tún gba bí ẹ̀rọ Ọlọ́run wọ̀, bẹ́ẹ̀ bá ṣe yìí ẹ̀ ní ládàá báyìí. Ọlọ́run bá ṣàlékún kí ànábì àtàwọn aráalé ànábì àti gbogbo àwọn sàhábà Ànábì wa Muhammad, àwọn tó jẹ́ pé bọ́bá débi ọ̀rọ̀ tọlọ́run, bọ́bá débi iṣẹ́ tọlọ́run, wọ́n náwó wọ́n á sì tún nára.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Gbogbo tí wọ́n ní yányán wọ́n á fi ṣètò Ọlọ́run. Ìmí àdúró lérí pé ní tí ó bá ṣiṣẹ́ Ọlọ́run tí ó fi dúró, nǹkan tó ní gbogbo dúkìá yẹn kọ́ bá nǹkan náà lọ. Àwa náà ẹ jẹ́ àwa tara wọn kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ àtara wọn mú wá sí. Àwa táwa ní lónìí, bóòlù àwa náà ń ṣe, sáwa náà jọ wọn, bàbá wa jọ wọn, ẹ jẹ́ akọ́sí àwọn ẹni rí. Àlìjánnà táwọn náà ń lé, lèmi náà ń lé, ìwọ náà ń lé. Oríire ayé àtàlìkì àmọ́ tá a fẹ́ ṣe làwọn náà ń ṣe, làwọn náà sáré rẹ̀. Ọlọ́run sì ní kún ó ṣe. Ọba tó yọ̀ ọ̀dà bẹ́ẹ̀ fún wọn, ara wa náà lọ́wọ́ gbogbo ọ̀nà tíjọ́ náà rè, Ọlọ́run jẹ́ a lè rí ìtọ̀.
Àmín.
Bàbá wa tọ̀, Ọlọ́run mọ́sá gbà á ní ìbádà lọ́wọ́ wa.
Àmín.
Mahallu shahid wa mawdu'una al-yawm, ibi à ń lọ lónìí, ká má jẹ́ kí àdírẹ́sì ọ̀pọ̀ ju lẹ́tà wa lọ. Àfáàmì Kamaruddin.
Akramakum.
Ọlọ́run ní wa tilkal ayyamu nudawiluha bayna an-nas.
وتلك الأيام نداولها بين
Bayna an-nas. Tọ́ ìkànnù. Ọlọ́run ní àwọn ọjọ́ ayé kò dúró lójú kan. Ha, bẹ́ẹ̀ náà ti ń dàgbà sí ni. Bẹ́ẹ̀ lómi àbáwòrán rẹ̀ ni ha, tó bá di inú oṣù báyìí ẹni wọ́n lọ́dún báyìí. Bẹ́ẹ̀ náà ni ọjọ́ ayé ó náà ń yí lọ, ń yí bọ̀ láàrin yín.
وتلك الأيام نداولها بين
Bayna an-nas. Àwọn ọjọ́ ayé tí wọ́n lọ tí ń bọ̀ yìí, Ọlọ́run wá ṣàṣírí púpọ̀ fún wọn nípa wọn fún Ànábì Muhammad.
Sallallahu alayhi
Eré ànábì o, bí Muharram bá wá, olóríire táwọn àlìhùmọ̀ rẹ̀ lè ṣe ń bẹ̀. Tí Rájàbù bá wá, olóríire tí wọ́n lè ṣe ń bẹ̀. Tí Ṣàbáàní bá wá, bí Ṣàwálì bá wá, gbogbo àwọn oṣù méjèèjìlá yìí, ó ní àwọn nǹkan pàtàkì pàtàkì tó jẹ́ pé bí wọ́n bá fi ṣe pẹ́pẹ́ ń furu síwájú èmi Ọlọ́run, wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn.
وتلك الأيام نداولها بين
Bayna an-nas. Àwọn ajé ya nàbì pé eré ànábì, àárín tí mo fẹ́ yé àwọn àlùmọ̀ rẹ ni pé gbogbo ọjọ́ ayé mi náà mo ní, àmọ́ àwọn ọjọ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n lọ lájúra wọn lọ. Bá a ti wá fẹnu lé yìí, ẹlòmíràn wá béèrè pé á ṣe bí gbogbo àwọn ọjọ́ yìí náà ṣe bọ́lọ̀ náà ló ní wọ́n, àwọn oṣù yìí Ọlọ́run náà ló ní wọn. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni. Báwo Ọlọ́run ti ṣe nu, a fi àwọn oṣù kan ṣọ̀gá fáwọn oṣù kan, a sì fi àwọn ọjọ́ kan ṣọ̀gá fún gbogbo àwọn ọjọ́ kan. Ọjọ́ báyìí kó máa jọ̀gá, oṣù báyìí kó máa jọ̀gá nínú àwọn ọjọ́ tọ́lọ̀ tó wá yàn sọ́tọ̀, tó tún pàtàkì wọn sọ́tọ̀, tọ́kàràmọ́ wọn sọ́tọ̀, tó jẹ́ pé iṣẹ́ olóore téèyàn bá ṣe ń bẹ̀, ládàá tiẹ̀ náà tún yàtọ̀, ó sì gbọ̀ngbọ́n, ó bù háyà wájú Ọlọ́run. Ìkànnù àwọn àsìkò tá ń lò lọ́wọ́ jọ́ mẹ́wàá yìí nínú Zulhijja. Zulhijja yìí, àwọn afáǹtí ń sọ̀rọ̀ lérí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún wa, àti fẹ́ẹ́ lò ó tán. Àwọn àáfàá wa àgbà Murshidul Am, àwọn ni ọ̀dà bọ́jọ́ mẹ́wàá yìí bá tán, àwọn ọjọ́ tó tó tẹ̀ lọ́jọ́ mẹ́wàá yìí tá ń pè ní ayyamu tashrik. Àfáà mi Kamarudin, kí ni mo pè ó? Ayyamu tashrik. Àwọn ọjọ́ mẹ́ta kan ni wọ́n ala ra'yil jumhur, lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà ti ṣàlàyé fún wa. Wọ́n ní ọjọ́ kẹwàá àti ló ń lọ, a wá mú ọjọ́ 11, ọjọ́ 12, ọjọ́ 13 nínú oṣù Zulhijja tá a wà yìí náà. Orí mọ̀ ń bẹnu àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí púpọ̀.
وتلك الأيام نداولها بين الناس.
A fẹ́ ṣàlàyé fún wa pé àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, bàbá wo ayé Al-Qur'ani wá lérí ẹ̀, tó sì ṣàlàyé pé ọ̀tọ̀ ni wọ́n, wọ́n yanrantí nínú àwọn ọjọ́. Bàbá tó wọnú Al-Qur'an, Ọlọ́run ní eré ànábì yìí ó yí àwọn àlìhùmọ̀ rẹ o, wípé àwọn ọjọ́ mẹ́ta yìí, Ọlọ́run ní ayyama ma'dudat, àwọn ọjọ́ tó lóǹkà làwọn náà. Bàbá wọnú Al-Qur'an láàyè tọ́lọ́run ti ń sọ, àfàmì Kamarudin sọ pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Suratul Baqara, gbogbo àwọn sábà ní ilé ẹjẹ́ káwa náà wò ó.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run wadhkurullaha fi ayyamin ma'dudat.
واذكروا الله في أيام معدودات فمن تعجل في يومين فلا إثم عليه.
Allahu akbar.
ومن تأخر فلا إثم عليه لمن اتقى. واتقوا الله واعلموا أنكم إليه تحشرون.
Ilayhi Ọlọ́run jẹ́ agbọ́rọ̀ Ọlọ́run yé.
واذكروا الله.
Ọlọ́run ní ìrántí èmi Ọlọ́run, ẹ máa jẹ lẹ́nu bí ìgbà tẹ́ ń jẹ oúnjẹ ní. Fi ayyamin ma'dudat.
أيام
Láwọn ọjọ́ bíi mélòó kan, àwọn afá wa lọ bíi pé ayyamin ma'dudat.
معدودات.
Ntí Ọlọ́run ń bá bọ̀ tó fi sọ̀rọ̀ yìí àti ibi tó lọ parí àyà yìí sí, ó jẹ́ ó yé wa pé ọjọ́ 11 nínú Zulhijja, ọjọ́ 12 àtọjọ́ 13 ìlọlọ́run mìíràn láàrin yìí ló dà níyàn rẹ̀.
واذكروا الله في أيام معدودات.
Àwọn afáàkà tó wá lọ bí àlàyé púpọ̀ lérí ọ̀rọ̀ ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ńgbà tá a da kọ̀dé lẹ́ẹ̀kan, a ní ayyamu tashriq. Bàbá fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn, àfi ká mọ irú èèyàn tó jẹ́. Àwọn afáà lọ bíi pé limasa summiya hadhihi al-ayyam bí ayyami tashriq. Kí ló dé tí wọ́n ń pè ní ayyamu tashriq? Kí ni túmọ̀ tashriq? Èdè tá à ń wí yìí, èdè Lárúbáwá ni, kìí ṣèdè tèmi, kìí ṣèdè tiẹ̀. Àwọn àfáà wa ní bẹ́ẹ̀ ni. N tá ń pè ní àtẹ̀síríkù, òun ni ká sá nǹkan lóòrùn àbí ká ṣe nǹkan lẹ́yìn ìgbà tóòrùn bá yọ. Àwọn á ní ọ̀dà kí wọ́n á dé tá a fi àwọn ọjọ́ yìí tá a fi tì síbi àsìkò òòrùn yọ. Àwọn á ní yóò rí bẹ́ẹ̀ nítorí pé li anna nasa yusharrikuna fiha luhumal adahi. Àwọn mọ̀mìnì tí wọ́n bá pẹran léyà, àwọn ọjọ́ mẹ́ta yìí, ẹni tí ó bá fẹ́ràn ẹran rẹ̀ ó bàjẹ́ ni wọ́n fi ń mójútó wọn. Èyí tí wọ́n sá sóòrùn, wọ́n sá sóòrùn. Èyí tí wọ́n pín fáwọn èèyàn, wọ́n pín fáwọn èèyàn. Èyí tí wọ́n fi ṣe sàárà ńbẹ̀, wọ́n fi ṣe sàárà ńbẹ̀. La hawla wala quwwata illa billah.
واذكروا الله في
Ayyamin ma'dudat. Àwọn afáàmì nínú náà bàbá wí bẹ́ẹ̀ náà ó wọlé. Àwọn míì wá lọ bíi pé nítorí pé àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ẹran tá a bá pa, àyè pa àwọn ẹran yìí bí èyí bá ṣe pé lẹ́yìn ìgbà tí oòrùn yọ ìlà máa sábà pẹran. Ẹ rí i pé bàbá lọ yídì tá a lọ kírun, àwọn wọn wà ní ẹsẹ̀ sùúrù, ẹgbọ́ kútúbà o, kí màá mú ọ̀pẹran tiwọn ná. Àsìkò hàn á rí pé oòrùn ti ń yọ, ìpẹran lẹ́yìn ìgbà tó oòrùn yọ yìí ní wá ń ṣe déédéé ayyamu tashrik.
واذكروا الله في
Ayyamin ma'dudat. Tẹ́bá súnmọ́ àwọn àfa, wọn ṣàlàyé tí ìjù yìí táwa ń ṣe yìí lọ, àwa ń tọ́kẹ́ lọ́dọ̀ àwọn àfa ni. Àwọn á lọ bíi pé àwọn ọjọ́ yìí ntọ́jẹ́ wọn sọ wọn ló kọ́ ká ní ta nídìí ibẹ̀ kọ́ láti ń lọ, nta nídìí ń bẹ̀ kọjá pé àwọn pàtàkì pàtàkì wo ní ń bẹ fáwọn ọjọ́ yìí. Àwọn àfa wa ní ọjọ́ yìí ọjọ́ ńlá ni o, ọjọ́ buhaya ni o. Àkọ́kọ́, hiya ayyamu aklin wa shuribin, ọjọ́ ká jẹ ká mu, ala hawla wala quwwata. Ńlọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí kìí sọ ọjọ́ febi para rẹ̀.
Allahu akbar.
Ẹ̀rí wá nínú alukur'ani bẹ́ẹ̀, ẹ̀rí wá nínú hadith anabuwa Muhammad bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Bàbá wọn alukur'ani, Ọlọ́run ní kulu washrabu hani'an bima aslaftum fil ayyamil khaliya.
واشربوا
Hani'an
هنيئا بما أسلفتم في
fil ayyamil khaliya. Ah, ṣé bí bàbá àbá gbàgbé àwọn ọjọ́ 10 yìí, àwọn àfáàlẹ́ ni ó bá lè gbà wẹ̀ ń bẹ̀, tálàáfíà rẹ̀ bá gbà wẹ̀ kọ́ gbà ń bọ̀ wá fi ọjọ́ 10 léra wọn àbí 9 lọ fi gbà wẹ̀, ọ̀fìjọ́ kan ṣe Ọjọ́ ọdún, ọjọ́ ọdún náà gan-an bí ìgbà téèyàn gbààwẹ̀ náà ní ká tó lọ yídì. Àwa ṣe gbogbo eléyìí, Ọlọ́run wa ní ọ̀dà jọ́ 11, jọ́ 12, jọ́ 13, ẹ jẹun ẹ mu ọláwẹ̀ tẹ́ ẹ ti gbà sẹ́yìn nínú àwọn ọjọ́ tó kọjá.
كلوا واشربوا.
Bàbá orí àdìsí kan tí Imam Muslim gbà wá, bí Imam Muslim ti wí fún wa ni pé Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ayyamu tashrik, àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tá ń dákọ̀ yìí, ayyamu akilin wa shuribin, ọjọ́ ká jẹ ká mu ni, wa dhikrillah, ká sì máa dákọ̀ Ọlọ́run, ká máa rántí Ọlọ́run. Bàbá wọnú ẹgbà wá tí Imam Ahmad tó ń gbà wá ń tiẹ̀, ọwọ́ ni man kana sa'iman, bẹ́ẹ̀ tí wò ó lè jáláwẹ̀ tó, faliyoftir, bọ́ ọba lọ gbà àwẹ̀ tó ọmọ tó wá rẹ̀ nìkan sọ fún ọ pé àyàmù tẹ̀síríkì ni, irú ẹni bẹ́ẹ̀, Ìmáàmù Ahmad nínú ẹgbà wa tó ń gbà wá lérí tá ànábì yìí, ànábì nírú ẹni bẹ́ẹ̀ ká sọ fún un pé sínú jáwẹ̀ rẹ̀.
كلوا واشربوا هنيئا بما أسلفتم
Fil ayyamil khaliya fa innaha ayyamu aklin wa shuribin, nítorí pé ọjọ́ òní o, ọjọ́ ká jẹ ká mu ni. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa jumhurul ulama wọ́n lọ bíi pé ààwẹ̀ ẹjọ́ náà ká ṣe é lè wọ̀ fún yàn. Ẹ̀ẹ̀kan lèmi jẹun lọ́dún. Dákun, àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ànábì ní jẹ kọ́ọ̀sì mu, kí ló dé dá ànábì ní á jẹ ká mu? Àwọn àfa tó ṣàlàyé rẹ̀ fún wa.
كلوا واشربوا هنيئا
Bima aslaftum fil ayyamil khaliya. Ìsìláàmù ẹ̀sìn tó mọ̀ lágbọ̀ọ́yé ni tó ní ìdíkà gbọ́ọ̀yé, má nira rẹ la. Ságbàgbé àwọn ọ̀ràn mẹ́ta kan tí wọ́n wá bá Ànábì wa Muhammad, wọ́n wá dọ́dọ̀ ànábì, wọ́n fẹ́ wo kí ni ìbádà tá ànábì máa ṣe, bó lẹ̀sìn rẹ̀ pọ̀ tó. Faqala ahaduhum, ẹni àkọ́kọ́ nù wọn ní ya Rasulullah, èmi tó rí yìí, ana asumu dahar, gbogbo ọjọ́ ayé mi fi gbàgbé ni. Ànábì ní kọjọ ọjọ́ mi ọ̀sì sínú ọjọ́ mi. Ẹni ẹlẹ́ẹ̀kejì ó ní gbogbo òru yányá òun máa fi ṣàìsùn, òun máa fi yan náfìlà ni, òun èé sinmi. Ànábì ní ìwọ náà ò sí lára àjọ mi, ìwọ náà jọ mi. Ẹni ẹlẹ́ẹ̀kẹta ó nípa Ọlọ́run débi pé bóun ti wà yìí, òun ti fi sínú ìlérí inú ọkàn pé òun ò ní fẹ́ mi torí pé dọ̀tí ni wọ́n. Ànábì lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ẹkù náà.
Allah.
Ẹ̀rẹ́ mi tí mo jẹ́ ànábì Muhammad tí mo wà wájú yín tí mo jọ́ga yín yìí, èmi asum wa oftir, nígbà míì máa gba àwẹ̀, àwọn àsìkò míì sì ń bẹ máa jẹun, súnà tèmi nu. Ànábì ní èmi tẹ́ ń wò yìí, èmi á máa dìde lóru, súnmọ́ náà máa sì sùn, èmi gbogbo òru dìde. Ànábì ní sẹ́bẹ̀ yìí náà sì rí pé mi náà níyàwó, talẹ̀ yín wá fẹ́ fi jọ? Faman rọ́gìbá an sunnati falaysa minni. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ mọ̀ yẹ ọ̀sọ́jọ́sọ́ lọ ẹ̀ sínú ìjọmi Ànábì wa Muhammad.
كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية.
Dákun, ẹ̀kọ́ táwọn àfáà mú wá lérí pé jẹun kọ́ ọ sì mú, ẹ̀gbọ́n mi yé díẹ̀ nínú èrè àbá mi Kọ́mọ́rùdín tọ́ba lọ jẹ́ pẹ́ni tó fẹ́ràn oúnjẹ bí irú tèmi yìí, ìjọ tó bá gbààwẹ̀, ẹni ọba bá yàn sàwádà káwádà ńjọ́ náà yọ àfa ọ̀ dáná, torí pé ara ti máa ń gbẹ̀ kan, ara ẹlòmíà máa gbóná tó bá wà nú àwẹ̀. Àwa fẹ́ ká fi ọjọ́ yìí jẹun ká sì mu fún àwọn àrántí Ọlọ́run tá a fẹ́ ṣe, kára wa kó lè bá a mókun láti ṣe. Ìkànnì ìdánilẹ́kọ̀ọ́ nù ni.
كلوا واشربوا هنيئا بما أسلفتم في
Fil ayyamil khaliya. Àwọn afọ wa ní ọjọ́ yìí, ọjọ́ àlùbáríkà púpọ̀ ní àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n sì nípò, wọ́n láàyè tọ́bù háyà nínú Islam. Nínú ẹgbàá wa mi ìtagbà alátọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn là nábì ní inna a'zama al-ayyam inda Allah, inú ọjọ́ tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run, Òní yawman nahar, òní ọjọ́ tá à ń pẹran léyà ni. Ànábì wa ní summa yawmal kurr. Lẹ́yìn ìgbà náà, àwọn ọjọ́ tó tún tẹ̀lé tí ń jẹ́ jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin ni, tí ń jẹ́ jọ́ kejìlá, jọ́ 12, jọ́ 13 ni, àwọn náà tó lóore, àwọn náà tó bùháyà wájú Ọlọ́run. Ẹ yawmal hadiyati ashar, ọjọ́ 11, ọjọ́ 12, ọjọ́ 13. Ká lè wá mọ pàtàkì àwọn ọjọ́ yìí lọ́lọ́run fi ní wadhkurullaha fi ayyamin ma'dudat.
واذكروا الله في أيام معدودات.
Àwa fi dédé àsìkò yìí bẹ́ẹ̀ lọ́hùn, àwọn ọjọ́ náà ní súnmọ́ wa làwa náà ń kọjú mọ́ yìí, àtàwọn àtẹ̀yìn náà ọlọ́mọdé wọn fi dárò wa. Ọ̀làlá haúlà wàlà quwwata illa billahil aliyyil azim.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Àfáàmì Kọ́mọ́rùdín sọ pé subhana man anzala li ayyama manzilaha.
أكرمكم سبحان من أنزل الأيام منزلها.
Wa sayyara an-nasa marifudan wa marimuqa.
وصير الناس
Marifudan wa marimuqa. Dákun tún wílẹ̀ kan sí. Subhana man anzala li ayyama manzilaha.
سبحان من أنزل الأيام منزلها وصير الناس
Marifudan wa marimuqa. Àfààní ipò háyọ̀ Ọlọ́run.
سبحان من أنزل الأيام
Manzilaha. Ọba tó fi àwọn ọjọ́ kọ̀ọ̀kan sáwọn àyè tó yẹ, àwọn àsìkò tó yẹ, pẹ̀lú àwọn iṣẹ́ tó yẹ tá a gbọ́dọ̀ ṣe ń bẹ̀.
سبحان من أنزل الأيام منزلها.
Àfà kí Ọlọ́run. Ọba tó wá sáwọn ọjọ́ yìí tó gbé wọn sáàyè tó yẹ fáwọn ìbáàdà kan tó yẹ ń bẹ̀. Ọba náà la kí.
سبحان من أنزل الأيام منزلها وصير الناس
Nasa marifudan wa marimuqa. Ọba yìí náà ọ wá sí àwọn ènìyàn lẹ́nìrànràn ń bẹnu àwọn èèyàn. Àfà wọ́n bá náwó tó bá lòun wọ́n sọ̀rọ̀, wọ́n sì jágbe mọ́ wọn ní jòkó. A ti sọ fún ọ péjọ táwọn èèyàn bá ń bẹ ń jòkó, ọ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Òun náà tó sì fẹ́ sọ̀rọ̀ yìí, á èèyàn ló náà.
وصير الناس
Fúdàn wà marimuqa.
وصير
Yàrá nasa marifudan wà marimuqa. Ọlọ́run rẹ̀ di máwọn kan, ọ̀rẹ́ di máa wọn. Ntí wọ́n yẹ sọ̀rọ̀ láwùjọ kò sí lọ́wọ́ wọn. Àwa jágbe mọ́. Ẹnìkan bá wá jágbe mọ́, ẹnìkejì ó wá sọ pé ń mọ̀ pé wọn náà rí kọ́. Èmi náà fẹ́ jágbe mọ́, Ọlọ́run ló ní tiẹ̀ ó ṣáájú. Ohun tí wọ́n sì ń jágbe mọ́ ya èèyàn ló náà.
الله.
Àmọ́ tí ó fi jẹ́ èèyàn Ọlọ́run àfà, Ọlọ́run ni ó kúrú lọ́wọ́ rẹ̀. Ọlọ́run lèmi Ọlọ́run mo ṣe bẹ́ẹ̀. Ẹlòmíín sì ń bẹ àfà kò mọ̀ọ́rọ̀ sọ wà lẹ́yìn la fẹ́ kẹ́ ẹ sọ yẹ excellency. Bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ la ní ẹ̀bọ̀n kí ni mo ti ẹ̀rù pa fẹ́ wí náà? So gbogbo ń tẹ́ wí yìí, kí ni tó lè ná wa, ṣé mo wí dáa? Tó tún wá bí àwọn tẹ́ni ọ sọ̀rọ̀ bó sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí dáa, wọn wá wọ́ yé àfa Ọlọ́run ló ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
سبحان من أنزل الأيام منزلها وصير الناس
Marifudan wa marimuqa. Àwọn àmì kọ́mọ́rù dín báwọn ọjọ́ ayé bá wọn wá báyìí, ntọ́lọ́ ń fẹ́ ká ṣe ń bẹ̀. Ní ó jẹ́ ká ṣàlàyé díẹ̀, à ń tí ń sọ àràmù tẹ̀síríkì, àyàmù tẹ̀síríkì, Ọjọ́ mẹ́ta yìí, ọjọ́ mẹ́ta yìí, ó pàtàkì, ó pàtàkì. Ńgbà wa gbọ́ pọ́ pàtàkì, àwọn ẹsẹ̀ olóore wo la wá gbọ́dọ̀ ṣe ń bẹ̀? Láwa yẹn díẹ̀ nínú ọba àsìkò tó kù wájú wa yìí. Àkọ́kọ́, àfáàmì Kamarudin, ziyadatul iman. Dákun, èmi àti ẹ yígbàgbọ́ rẹ, dákun, olóko àfa, olóko ọ̀yá, ẹ̀jẹ̀ àtúnṣe dáadáa, torí pé ìgbàgbọ́ tá ń gbé káàkiri yìí kò jiná o, kò múlẹ̀ o, pàápàá jùlọ níbi àlàyé dé lónìí. Èèyàn mélòó ló dúró de pé kí ni tọ́lọ̀ ń ó ṣe mọ́, àfi tọ́wọ́ mi ò tó ń ó fi gọ̀gọ̀ fà á. Ẹlòmíà ní by all means, Mákà tó súnmọ́ àyí a gbọ́dọ̀ lọ. Alóhùn òsì nígbà mẹ́rin lápò, ó ti gbójú lé ọ̀nà bú, ọ̀nà mùsíbà tó fẹ́ rìn. Subhanallah, láwọn ẹni ìṣáájú tí wọn ò rìn irú ọ̀nà bẹ́ẹ̀. Ẹ dákun, kí náà dára wa láàmú sí? Ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí béèrè nísìnyí. Ẹ dákun, ẹni ọba jí ẹran léyà gbé, ẹ dákun, ká jalè ǹjọ́ wà nínú Ìsìlámù? Ọwọ́ lòun fẹ́ fẹ́ lẹ́yìn ní ṣe sàárà tó lè wọ́ọ̀kì sébẹ̀ lọ́lọ́ ní a ṣe. La yukallifullahu nafsan illa wus'aha. Ntẹ̀yìn bá lágbára ni kò ṣe. Ẹlòmíà ní ha, bẹ́ẹ̀ mi bá pẹran 10 tẹ̀, èmi tó ń ra màálù. Bágbára ẹran kan lọ bá ní lọ́dún ní náà ni ọ̀pá mọ́ni rẹ̀ la.
لا إله إلا الله.
Àwọn afa wa ní ziyadatul iman, ìgbà fọlọ̀ ń tẹ́yẹ́yẹ́ nu ọkàn. Ọ̀wọ̀ àsìkò tó ń pa tó pọ̀ ní wọ́ọ́rọ̀ náà ló ṣe ó yìí tó wá báyìí ni èèyàn wàá gbà fún un. Àìgbà fọlọ̀ ní jẹ́ kéèyàn ó ronú kan pé àmì tó wá dé yìí, mo lè para mi kí n sẹ̀mí ara mi lófò. Àwọn míì lọ wọ́n lọ dánwò nísìnyí, wọn ò kọjá, wọ́n wá lé ọmọ mi káàkiri, alóhùn ó pokùnso, òun ọlọ bọ́ sómi. Gbogbo àwọn ìgbàgbọ́ yìí ńlọ́yẹ kí mùmí ní ó fi káwọn ọmọ rẹ̀ kó ní ó sì ní kó máa lò ó. Àmọ́ àwọn tá a jáwọ́ òbí gan ò lò gbàgbọ́ tó jiná. Bóòlù àwọn ọmọ wa ṣe fẹ́ kọ́kọ́ gbàgbọ́ lára wa, á jẹ́ kí gbàgbọ́ owó lékún. Wàtàkùwà, ìbẹ̀rù Ọlọ́run wa àwàdí ó lékún. Àfàmì Kọ́mọrùdín, wal ikhlas fi jami'il muamalat wal ibadat. Gbogbo nta máa wá ń ṣe, àmọ́ wá ṣe nítorí tọ́lọ́run. Ẹ̀sìn kan lọ fẹ́ ṣe ni, yóò jẹ́ torí tọ́lọ́run. Ìwà kan lọ fẹ́ hù pẹ̀lú ẹnìkan ni, yóò jẹ́ torí tọ́lọ́run. Wà dhikr, àti ìmáa dákọ̀ Ọlọ́run púpọ̀ láwọn àsìkò yìí, láwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wà takbirat, a sì máa gbólóhùn gbólóhùn ìgbólóhùn tóbi yóò máa jáde lẹ́nu wa, ta'dhiman lillah wa shukran lahu, lérí pé à ń fi gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, à ń fi ń ṣe kíni o, à ń fi sọ pé Ọlọ́run ọba bò háyà. Ẹ rí i pé ńgbà tá a fọ́ olórin náà ó wí subahana ló wí, ó ní subahana man.
سبحان من أنزل الأيام منزلها.
Tọ́ subahana yìí, àwọn náà máa fi sọ pé Ọlọ́run ọba tóbi, ó bò háyà. Wa shukran lahu, a máa wá fi gbogbo nǹkan tá à ń ṣe yìí, ìbádà yìí, ìmáa hùwà rẹ̀ yìí, ìmáa ṣe dáadáa yìí, a máa wá fi dúpẹ́ fún ọpẹ́. Kí wọ́n á ní àfáà mi Kọ́mọ́rùdín. Ẹ rí i pé bàbá wo náà Al-Qur'an, Ọlọ́run ṣàlàyé fún wa pé yá ayyuhal ladhina amanu udhkurullaha dhikran kathira wasabbihuhu bukratan wa asila.
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا.
Dhikran kathira wasabbihuhu bukratan wa asila. Wọn náà bá ní Kùránì ńlẹ lọ́wọ́ Suratul Ahzab, àyà 41, ọba ń bẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا.
Mo gbà yín tí ìgbàgbọ́ yín ti dúró ńlá fi sọ̀rọ̀ ń pa pé nínú tí ọ̀kọ̀ọ̀kọ̀ lékún náà àwọn àsìkò yìí tí iṣẹ́ téèyàn bá ń ṣe ó fi jẹ́ tẹ́wọ́gbà, ó ní pé ìmánì yìí náà lọ́lọ́run ti wá síwájú pé yá ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ni mo pè ẹ̀yin tí ìgbàgbọ́ yín tó dúró, tó yè kóró, tí ìgbàgbọ́ yín tẹ́ mú dúró dáadáa lérí pé ntẹ́mi Ọlọ́run bá ṣe ló ṣe, èyí tí mo bá sì ṣe gbá yìí ò lè ṣe.
اذكروا أيها الذين آمنوا.
Nígbàgbọ́ yín bá ti wá dúró, iṣẹ́ tí mo fẹ́ kẹ́ ẹ máa ṣe nínú àwọn àyàmù màdùdátì yìí, àyàmù tẹ̀síríkì yìí,
اذكروا الله ذكرا كثيرا.
dhikran kathira. Ẹ máa dáko èmi Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Ẹ máa dáko mi lọ́pọ̀lọpọ̀.
La ilaha illallah.
اذكروا الله ذكرا كثيرا.
Ẹ máa rántí èmi Ọlọ́run. Nígbà wàá fi rántí Ọlọ́run, àwọn afọ ṣàlàyé ẹ̀ fún wa lé nínú àná díẹ̀ nú ẹ̀.
اذكروا الله
Dhikran
كثيرا.
Al-istighfar naw'un min adh-dhikr. At-tahlil kalimatu musharrafa kama wí naw'un min adh-dhikr. Tilawatul Qur'an naw'un min adh-dhikr. Al-wa'z wal-irshad naw'un min adh-dhikr. Gbogbo ń tà kàkálẹ̀ yìí, àzikiri náà ni.
أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا.
Fara àwọn afa ka ìmọ̀ sàṣàlátù fún anabuwa Muhammad náà, wọ́n kà kún ara zikirullah, ara pé yẹn rántí Ọlọ́run náà ni. Ọlọ́run wa ni ẹ máa rántí èmi Ọlọ́run o, zikiran kathira.
ذكرا كثيرا.
Ní ìrántí mi tó jẹ́ pé yóò kọjá tàwọn ọjọ́ lásán tẹ́ ẹ ti lò sẹ́yìn.
ذكرا كثيرا وسبحوه
Ẹjọ́ pọ̀ nínú àwọn ọjọ́ mẹ́ta yìí. Bukratan wa asila. Ọlọ́run ní ẹ máa wá ṣe subhanallah, ẹ máa ṣàfọ̀mí mi Ọlọ́run, bukratan ní ìdájí kùtù, wa asila, ẹ bọ́bá yìí tó dà sálẹ̀, tó dọwọ́ ọ̀rọ̀lẹ́ náà, tó dọwọ́ àti sùn náà, ẹ má gbàgbé mi Ọlọ́run.
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه
Bukratan wa asila. Mu'adh ọmọ Jabal ọ̀nà kó àwọn ọmọ wa rẹ̀ jọ, wọ́n jọ ń ṣe fàájì, rahimahullahu rahmatan wasi'a radiyallahu ta'ala anhu, ọlọ́mùbá yọ́nú sí i. Ó ní tonti bó ti jẹ́ pé fi haqqillahi subhanahu wa ta'ala, ìwọ Ọlọ́run náà ní tẹ́lẹ̀ ká máa dákọ̀ Ọlọ́run, ká sì máa yìn ín. Àmọ́ ma amila adamiyyun amalan anjalahu min adhabillah min dhikrillah. Kọ́mọ ènìyàn má rò pé iṣẹ́ kan ń bẹ tó ṣáájú yìí máa dákọ̀ Ọlọ́run, yìí máa ṣe subhanallah, yìí máa ṣàfọ̀mọ́ Ọlọ́run, tó lè kó yọ nínú ìyà Ọlọ́run tó tó àwọn gbólóhùn báyìí. Kọ́mọ ènìyàn má rò bẹ́ẹ̀ o. Gbólóhùn yìí iná ni gbólóhùn tó tóbi jù nínú tó lè gbé ọmọ ènìyàn yọ nínú ìyà Ọlọ́run. Kọlu ya Aba Abdulrahman, àwọn táwọn àjòkó ti ń jọ́nà lọ́hùn, wọ́n wá ní baba Abdulrahman, Mu'adh ọmọ Jabali nù ni baba Rahman, baba Abdulrahman ni. Wọ́n wá bí pé wala jihad fi sabilillah. Àwọn tí wọ́n lọ jagun sójú ọ̀nà tọ́lọ́hún kọ́, èyí náà lè yọ wọ́n nù yọ Ọlọ́run? Mu'adh ọmọ Jabali ni ó lè yọ wọ́n nù yọ Ọlọ́run. Òun fẹ́ kẹ́ gbọ́ òun yé dáadáa ni. Qala wala jihad fi sabilillah, ẹni tí ó lọ jagun sójú ọ̀nà tọ́lọ́hún, pé kò lè yọ nù yà ní níwájú Ọlọ́run, àmọ́ yìí yọ ọ́ ṣáájú eléyìí ni. Bàbá ní ká gbọ́lá fún kan jù kan lọ, èyí tí mo wí fún yín yìí ọlọ́lá ju ká jagun sójú ọ̀nà tọ́lọ́run lọ.
وسبحوه بكرة وأصيلا.
Bàbá wo dáadáa, ayé tọ́lọ́run fi sọ̀rọ̀ ń pa zikir ọ̀pọ̀. Bàbá lọ́nu Suratu Ra'd, Ọlọ́ni àlá bí zikirillah tatma'innul qulub.
ألا بذكر الله تطمئن القلوب. ألا بذكر الله
Tatma'innul qulub. Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá rántí èmi Ọlọ́run, èmi rẹ̀ ó máa balẹ̀, yóò máa wà nù fọ̀kànbalẹ̀ ní gbogbo ìgbà. Bí nǹkan bá ń pa àwọn èèyàn láyà, ẹ̀mí tí ẹ máa balẹ̀ ní iná làwọn ẹni ìṣáájú. Ee ń bọ̀ ń bọ̀ yìí, kìí ṣe pé kò sí láyé tiwọn náà, abẹ́mi wọn balẹ̀ torí pé wọn ò fọlọ́ ńlẹ̀ ńgbà kan. Àmọ́ àwa lónìí, agbẹ́mi tẹ pé ká wá nǹkan sọ́ra, agbẹ́mi tẹ pé ká gbá yẹn pé ọmọ sọ wa, ńgbà tó jẹ́ pé afọlọ́hún lẹ̀ ntí ò tọ́lọ́hún la wá dìrọ̀ mọ́ tó ń ti bẹ́ẹ̀ náà, ìfọ̀kànbalẹ̀ ọ̀ wá sí fún wa.
ألا بذكر الله تطمئن القلوب.
Nínú ẹgbàá wa kan tágbà wa lọ́tọ̀ọ̀rọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu, ó ní ànábì ní man qala hina yusbih, gbogbo ẹni tó bá jẹ́ pé ńgbò jí láàárọ̀ kùtù ha ilé kan náà láàárọ̀, wa hina yumsi, àtìgbà tó dìrọ̀lẹ́, Ọwọ́ ni subhanallah wa bihamdihi mi'at marra. Gbólóhùn tá a wí yìí, subhanallah wa bihamdihi, ọwọ́ awi nígbà 100. Lam ya'ti ahadun yawmal qiyama bi afdal mimma jaa bihi illa ahadun qala mithla ma qala aw zada alayhi aw kama qala sallallahu alayhi wa sallam. Anabi ní ẹni ó bá wí gbólóhùn yìí, ó wá wí nígbà 100. Anabi ní kò sírú ẹ̀dá náà tó lè tún wí gbólóhùn míì tí ó wàá lọ́lá ju ti irú ẹni tó wí gbólóhùn yìí lọ lọ́dọ̀ Ọlọ́run. Àyàfẹ́ ni ó bá wíru rẹ̀ ni wọ́n jọ ṣe déédéé, àbẹ́ ni ó bá wí jù ú lọ ńlọ tó lè gbé ọlá fún ju tiẹ̀ yìí lọ. Ẹ ń túmọ̀ sí pé bọ́ ọba lágbára láti ṣèjọ 100 kan lọ, ìwọ náà lè ṣe, torí pé ìṣèjọ 100 kan lọ yìí ó lọ́lá ju ẹni tó ṣe 100 kan lọ.
ألا بذكر الله تطمئن القلوب. ألا بذكر الله
Tatma'innul qulub. Nínú ẹgbàá wa mi látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni aya'jizu ahadukum an yaksiba kulla yawmin alifa hasana. Anabi ni bọ́lọ̀ ń bá àwọn ẹ̀yin ìjọ mi, tọ́lọ̀ ń bá yọ̀ọ̀dà pé á lójoojúmọ́ o, òun ó máa fún yín ládàá ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 100 kan àbí 1,000 ládàá lójúmọ́ òun ó máa fún yín. Ṣé inú yóò dùn ẹ á sì rárá gbà á, yóò tẹ́ yín lọ́rùn kẹ́ ẹ máa gbarú oore bẹ́ẹ̀, àbí yóò sùn yín pé ládàá tọ́lọ̀ fún wa yìí ti tó? Wọ́n wá ní ìrẹ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ tó wí yìí táwa nínú wa. Fasalahu sa'ilun min julasaihi, nínú àwọn tó jókòó tà ànábì jọ náà, àwọn ni wọ́n bí ànábì léèrè pé kayfa yaksib ahaduna alifa hasana, iṣẹ́ wo là á ṣe, àsìkò wo là á fi ṣe tó lè gbà wá láàyè tá a fi wá ní ládàá 1,000 ládàá lójúmọ́ kọ̀ọ̀kan? Ànábì ní kò yé yín ni.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Ànábì ní yusabbihu mi'ata tasbiha fayuktabu lahu alfu hasana. Inú àwọn ìjọ mi, ẹni ó bá ti sọ pé subhanallahi wa bihamdihi tó wá wí nígbà 100, ànábì ní ládàá 1,000 kan iná lọ́lọ́wọ́ ni àwọn màláíkà kọ́lẹ̀ fún.
ألا بذكر الله تطمئن القلوب.
Aw yuhattu anhu alifu sayyi'a aw khati'a, àbí kọ́nà wọn pé tọ̀ ó ti sẹ̀mí láwọn ẹ̀ṣẹ̀ kan tó sì ti lọ bí 1,000, ẹ wá mú gbọ́dọ̀ subhanallah wa bihamdi yìí tó wí 100 kan yìí, ẹ fi ha ẹ̀ṣẹ̀ 1,000 nínú àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó lè kéré ibú máa wájú èmi Ọlọ́run, ẹ fi ha kó fún. Ẹ rí kórìíre ńlá la ṣe báyàwó àjọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
بذكر الله تطمئن القلوب.
Wa bi dhikrillah, pẹ̀lú ìrántí Ọlọ́run yìí, ìní ọmọ ènìyàn, ìní ẹ̀mí rẹ̀ ó fi jìnnà sí anmusakharafati dúnìyà, gbogbo yòròyòrò ayé. Bàbá ní tara wa, kò sí ẹni tí ó kó àádáadáa ayé tí ó kó sẹ́mi dáàyè kan táwọn wò yìí, bí ò bá ṣe pé yóò máa jìnnà sọ́lọ́hun, ẹ̀mí rẹ̀ ó sì máa jìnnà sọ́lọ́hun, kò ní kọ bí ó ti rí nínú ayé láti ṣayé. Àwọn ẹni Ọlọ́run, àwọn wá mú ẹ̀mí wọn ńgbà wọn bá ti ń sàsíkiri yìí, ẹ̀mí wọn máa wá já kúrò lára ayé. Wọn afẹ́ lomi mọ́tò àní kí ni òun èsè, bí wọn bá kọ́lé fẹ́ lomi àníbi ilé bí ẹran tí ń gbé yìí náà ti tẹ́ lọ́rùn. Ẹlòmíì ń wò kísà, kò tiẹ̀ mọ̀ pé kísà lòun ń wọ̀, ẹ̀yìn lẹ́yìn ń wò pé ń wò kísà, inú tiẹ̀ ń dùn nípò tó bára rẹ̀. Àwọn sàhábà nẹ́bùwà Muhammad, èyí la rí lẹ́kọ̀ọ́ lára wọn. Gbogbo ọjọ́ tí wọ́n bá jẹ ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, wọ́n rí tàárọ̀ jẹ, wọ́n rí tọ̀sán jẹ, wọ́n rí talẹ́ jẹ, wọ́n wá bú ẹkún, wọ́n wá sunkún. Báwọn yẹn ń bá wa ń bi wọ́n pé ma balukum tabkun, Ọlọ́run gbé ìgbà ìgbẹ́dẹ̀mukẹ́ wá fún yín, ẹ wá ń sunkún. Wọ́n wá sọ fún yín, àwọn tí wọ́n bá ń bi wọ́n pé kò yé yín ni. Ọlọ́run ní inna ma'al usri yusra.
Bí ìdẹ̀kùn bá ti wá, ìnira ń bọ̀ wá. Bí ìnira ló bá sì ṣáájú, ìdẹ̀kùn ń bọ̀. Àwọn wá róúnjẹ mẹ́ta jẹ lójúmọ́, ìdẹ̀kùnú. Bí ìnira rẹ̀ ọba wá, báwo lòun ti fẹ́ àwọn ti mọ̀ pé yóò tó wọ́n mọ̀ wá banújẹ́. Èmi pẹ̀lú rẹ, ìjọ tọ́lọ́run ọba ní kí bùkátà òbí yá, ìjọ náà nínú wa máa bàjẹ́. Èèyàn mélòó ní sunkún lérí pé ẹ̀sìn ń dínkù? Ṣebí ní kálukú ń banú jẹ́ lérí ẹ̀ ni pé àádáadáa ayé yìí, àrí bùkátà ayé ṣe, ṣebí ń ló kéré ọkàn mi pẹ̀lú rẹ. Àfààní inna lillahi Ibadan futana.
Inna lillahi Ibadan futana.
Talaqu dunya wa khaful fitana.
Talaqu dunya wa khaful fitana.
Nazaru fiha walamma alimu.
Nazaru fiha walamma alimu.
Annaha laysat lihayyin watana.
Annaha laysat lihayyin watana.
Ja'aluha lujjatan wattakhadhu.
Ja'aluha lujjatan wattakhadhu.
Salihal a'mali fiha sufuna.
Salihal
A'mali fiha sufuna.
Inna lillahi Ibadan futana.
Àfáàní àwọn ẹrú sí Ọlọ́run kan ń bẹ lérí ilẹ̀ fútọ̀nà, wọ́n gbanú, wọ́n gbẹ́ lẹ́yìn, eré wọn pé.
Talaqu dunya wa
Khaful fitana. Wọ́n kọ ayé lẹ̀ bí ìgbà tẹ̀yà kó obìnrin lẹ̀ wọ́n ní ààyè àwa o. Yàrá wa ń fa ayé lọ wọn báyìí wọn ni kí ni àwọn fi a'udhu billahi mina kí ni àwọn fi ṣe? Wọ́n wà ta gìrì pé kí ni kí ni fi ṣe? La ilaha illallah. Wọ́n gbowó fáfáà mi, wọ́n gbowó lọ bá ẹ gbowó yìí, yóò wá bí wọ́n pé owó tó gbé wá yìí nísìnyí mo lọ ti rí i. Inú àwọn mọ̀lẹ́bí rẹ̀ kọ́ wá sẹ́ni tí yà ń jẹ mọ́kótó wá kàn mí. Ẹ àbá mélòó ni ó ṣe bẹ́ẹ̀ mọ́ lónìí? Àbá mi kọ́mọ́rù di ọkọ̀ ọ̀wọ́n àwà láyọ̀ ọ̀wọ́n.
Akramakumullah.
Àfàwa tó jẹ́ pé àgbà tán á tún máa sọ pé tọ̀ ọ̀dà à ń bẹ lọ́n fún yín o, tá a sì mọ̀nà tí wọ́n gbà rí ní tí gbogbo wa fi ń ṣe rí ibú wájú Ọlọ́run díẹ̀ díẹ̀ náà.
Inna lillahi Ibadan futana.
Talaqu dunya wa khaful fitana. Àwọn àbá ní sà ń tọrọ mọ́tò. Bàbá lo mọ́tò kan bẹ́ẹ̀ lómi bá ní mọ́tò yìí ẹ̀ ní pààrọ̀ rẹ̀ ni. La ilaha illallah. Àánà fẹ́ lo ìgbésí ayé tó jẹ́ pé àwọn ọlọ́rọ̀ ní tí wọ́n ń lò á fẹ́ lò jù wọ́n lọ. Nítorí kó wàhálà bá wa tó ti bá ń jẹjẹ kújẹ amúhùnkúmu náà nù ni. Àmọ́ àwọn ẹni ìṣáájú tọ́lá kò dúníyà wàhálà kò ní fitana.
Talaqu dunya wa khaful fitana. Talaqu dunya wa
Wàhálà lè fitana. Àwọn ẹni ìṣáájú àwọn kọ ayé rẹ̀ wọn láwọn ọ̀fẹ́. Wọ́n mọ̀ pé walal akhiratu khayrun laka minal ula wal akhiratu khayrun wa abqa. Alikiyama níbi wọ́n ń lọ, àárẹ̀ ibẹ̀ wọ́n ń sá. Wọ́n mọ̀ pé jọ́bẹ̀lú la fẹ́ ṣe láyé. Kullu man alayha fanin wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram.
Nazaru fiha walamma alimu.
Annaha laysat lihayyin watana. Wọ́n ní péjọ́ mélòó làwọn fẹ́ lò láyé, ní táwọn ó lò láyé kí á má ju bẹ́ẹ̀ lọ, wọ́n apáyé tì, wọ́n fáyé àti wàhálà bẹ̀. Jàlúhà lujatan wattakhadhu.
Ja'aluha lujjatan wattakhadhu
Salihal a'mali fiha sufuna. Àwọn amúṣe olóore, àwọn amúni nǹkan tí wọ́n fi láyé já, tí wọ́n fi ráyé kọjá. Àzíkìrì ọwà pọ̀. Ẹlòmíì àfa la ilaha illallah, wọ́n wá fẹ́ sọ̀rọ̀ àwọn di wèrè nípa pé ìrántí Ọlọ́run ẹ lè mọ̀ pé èèyàn gidi ni wọ́n. Wọ́n wá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run fi wá ní wọ́n ráyé lò. Àlìkíyàmọ̀ wọn náà wá dáa. Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Àwọn afáwa ṣàlàyé fún wa pé inú àwọn ṣe olóore tá a lè ṣe láwọn àsìkò yìí kò ọmọlérí zikiri nìkan, báyìí àníwá as-salihat, gbogbo ntí jẹ́ ìran ìbáàdà, ìwọ tí irun rẹ̀ déédéé tẹ́lẹ̀ ọ̀jọ̀ ọmọ déédéé, àtàwọn ṣe olóore bẹ́ẹ̀, náfìlà yíyàn, àdúà ṣíṣe àti gbogbo dáadáa tẹ̀yàn abọ́mọlúwàbí èèyàn ṣe. Min birril walidayn, ká ṣe dáadáa pẹ̀lú àwọn òbí wa méjèèjì, wasilatul arham, okùn mọ̀lẹ́bí kámẹ́jì ọjà, Wàlẹ̀ àkọ́rì, àwọn ọ̀rẹ́ tí èdè àìyedè ń bẹ láàrin ara yín àbí ẹ̀ gbọ́ra yín yé, ọwọ́ àwọlé àwọn ọjọ́ mẹ́ta yìí pé ha Ọlọ́run ni a ṣe dáadáa ń bẹ̀, ọwọ́ àyànjú ẹ̀. Wal islahu bayna al-mutakhasimayn, àwọn oníjà méjì tí wọ́n ti lérí pé àwọn ò ní kíra wọn mọ́, ọwọ́ abọ́ síbi ọwọ́ àrí yanjú. Wa tawsi'ati ala al-ahl, bọ́lọ̀ ń bá fi gbà dé ọ tára dé ọ, ìwọ náà wá dùn àwọn tó o bá rí ipára ní, ìwọ náà wá dùn wọn nínú àwọn ọjọ́ yìí. Gbogbo táwọn àfáàní ká ṣe ń bẹ̀ nù ni.
جعلوا غالجة واتخذوا صالح الأعمال فيها سفنا.
Sọ́ọ̀lì àlẹ́ àmàlì fi hà sófòna wọ́n sàdákà kájẹ́ sàárà pọ̀. Àwọn tí wọ́n táwọn àfáà fẹ́ ká ṣe nínú àwọn ọjọ́ yìí nù, ká ṣe sàárà kọ́ pọ̀. Torí ọ̀bá rí kan ṣe, ọ̀ rí kan ṣe, ọ wàá mú ìtọ́ bá rọ Ọlọ́run, tọ́lọ́run bá fi rọ Ọlọ́run, ọ wàá mú. Wọ́n wá bọ́ síbi àáyà tá a fi ṣe subhana rabbika nísìn. Wọ́n wá ní Ọlọ́run ń ṣàlàyé fún ànábì pé ìrẹ́ ànábì, Suratu Qasas, Ọlọ́run ní wabtaki fima ataka Allah.
وابتغي فيما آتاك الله.
Má fa alifu. Fima ataka Allah.
فيما آتاك الله.
Má fa ataka, alifu náà ní ìfẹ́ kọ́ fa.
فيما آتاك الله الدار الآخرة.
Bọ́ bọ́ fa fa. Wabtagi fima ataka Allah. Ẹ fà bẹ́ẹ̀ náà, wọ́n bá fà bẹ́ẹ̀ náà ọlọ wabtagi fima ataka Allah daral akhirah.
وابتغي فيما آتاك الله الدار الآخرة.
Wala tansa nasibaka mina dunya.
ولا تنس نصيبك من الدنيا.
Wa ahsin kama ahsana Allahu ilayk.
وأحسن كما أحسن الله إليك.
Wala tabghil fasada fil ardi.
ولا تبغ الفساد في الأرض.
Inna Allaha la yuhibbul mufsidin.
إن الله لا يحب المفسدين.
Àyà yìí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run nínú òdìkejì wáàsí yìí tí ń bọ̀ lọ́nà, a máa ṣàlàyé ńpa rẹ̀. Àmọ́ kí ni dọ́là ń wí ń bẹ̀? Ọlọ́run ní ìrẹ́ ànábì, gbìyànjú o, oore tó gbogbo dọ́là ń bá ṣe fún ọ, fi sáré àlìkìyàmà.
Allah.
Wàlá tansa nasibaka mina dúnìyà. Àárín yẹn ìtumọ̀ méjì làwọn àfa tù. Wàlá tansa nasibaka mina dúnìyà, èyí tó kún jù tó ìṣedéédé agbọ́nrin yìí, má gbàgbé pé nasibaka mina dúnìyà qalilun, ọjọ́ díẹ̀ náà lọ fẹ́ lò láyé o.
Allah.
Tètè ṣe ń tọ́ ṣe o kó tó di gbọ́jọ́ yìí ọlọ́mọ lọ́wọ́. Àwọn àmì wa tú lérí pé wàlá tansa nasibaka mina dúnìyà, lóòótọ́ sáré àlìkìyàmà, àmọ́ mọ̀ pé ẹ̀mí rẹ láyé náà, àwọn ìgbádùn kan ń bẹ tọ́lọ̀ ń kádàrá páyé lọ́ọ́ ti lò ọ lè lò yíhun náà. Gbogbo yìí tó bá jẹ́nu méjèèjì, ẹ súnmọ́ àwọn àfa, àwọn ọmọ tuntun fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́run o, àtẹ̀yìn àtàwa náà, ẹnu wọn bá ń tẹ̀yìn ó ṣe tá a fi bá àánú Ọlọ́run pàdé, Ọlọ́run mọ́sà fi wá ṣe kòńgẹ́ rẹ̀.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullah wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر،